Jerusalem, Jerusalem, land of glory, Jerusalem, holy land, 10-day visit to Jerusalem.
Ní àwọn tó ti wà ní àkọsílẹ̀ tí a sì jẹ́rìí rẹ̀ wípé òdodo ni. Àǹfààní ńlá ló ṣí sílẹ̀ fún ọ láti wọ̀lú Ísírẹ́lì. Ìrìn àjò ọlọ́jọ́ 10 sí ìlú mímọ́ ní Jerusalem. Ìwọ náà rí fúnra rẹ̀ àwọn ibi tó ti kà nínú Bíbélì. Orí òkè Nebo ní àdójúkọ Jericho níbi tí Ọlọ́run ti fi gbogbo ilẹ̀ lérí hàn Mósè. Deuteronomy chapter 34 verse 1 to 12. Àfonífojì Élà níbi tí Dáfídì ti ṣẹ́gun Gòláyàtì. 1 Samuel chapter 17 verse 1 to 5. Òkun Gálílì níbi tí Jésù ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Luke chapter 4 verse 14 to 15. Kánà àti Gálílì níbi tí Jésù ti ṣiṣẹ́ ìyanu àkọ́kọ́. Ó somi di wáìnì. Jòhánù orí 2 ẹsẹ̀ 1 sí 10. Odò Jọ́dánì níbi tí Jòhánù onítẹ̀bọmi ti baptisi Jésù. Matthew chapter 3 verse 13. Ilé tí Joseph àti Maria ìyá Jésù ń gbé ní Násárẹ́tì. Matthew chapter 2 verse 23. Ìlú Jericho, Joshua chapter 6 verse 1 to 2. Òkun Pupa, Exodus chapter 14 verse 22. Ọgbà Gẹ́stímánì níbi tí Jésù ti ń gbàdúrà. Matthew chapter 26 verse 36. Sàárè Lásárù, ibojì ọba Dáfídì ní Jerusalem. Ilé tí Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ti jó jalè Olúwa. Mark chapter 14 verse 15 to 18. Yàrá òkè níbi táwọn ọmọ ẹ̀yìn ti gbẹ̀mí mímọ́. Iṣẹ́ Àpọ́sítélì chapter 2 verse 1 to 5 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Olùléṣẹ́ wa wà ní Alba Basin, South Auckland, London, E16 7QY. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí wa lórí ẹ̀rọ alátagbà wa www.holytrinitypilgrimage.co.uk tàbí kẹ́ pè Captain Mother Athen sórí nọ́mbà yìí 07872137953 tàbí Pastor Elijah Kumuyi sórí nọ́mbà yìí 07984634898 tàbí kẹ́ kàn sí wa lórí email address wa info@holytrinitypilgrimage.co.uk. Ìrìn àjò sílẹ̀ mímọ́ kì í ṣe ìrìn àjò lásán, ṣùgbọ́n ká lọ kábọ̀ ká dẹni ọ̀tun. Ìrìn àjò sí Jerusalem tọdún yìí.
Jerusalem.